Nínú orin tá a kọ tán yìí, wọ́n sọ pé ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, torí pé ìwọ ni ògo gbogbo ilẹ̀ adúláwọ̀. Ṣé bẹ́ẹ̀ ni lóòótọ́? Ṣọmọ Yorùbá rí bẹ́ẹ̀? Àfi ká dérú ipò bẹ́ẹ̀. Òun náà là ṣe sùn là ṣe wo. A ti wà ní kọ̀rọ̀ tá a ti ń pariwo tipẹ́ pé àwọn lọ́balọ́ba, ẹ bá wa dá sí. Àmọ́ lónìí rẹ́rẹ́ run o, torí pé àwọn èèyàn Yorùbá ní bí òkè ò bá lọ, bí mọ̀ọ́mọ̀ ò bá lọ bókè, kókè náà lọ bá mọ̀ọ́mọ̀. Òkè ti lọ bá mọ̀ọ́mọ̀ báyìí o. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ ẹ jájọ tó gbọ́n tá a bá dé yìí. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé. N tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lórí Yorùbá Nation, òun náà ni mo ní kí n wọlé kí n fi tó wa létí. Kí ló ń ṣẹlẹ̀? Gbogbo wa ti ń pariwo látijọ́ pé àwọn lọ́balọ́ba wọn ò bá wa dá sí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹni mélòó làwa náà lọ bá tó jẹ́ ọba? Ibi mélòó la ti lọ tó jọ́dọ̀ ọba lẹ́yìn tí Sunday Igboho ti ṣe ní ọdún tó kọjá? Lẹ́yìn tán tí n tó ṣẹlẹ̀ sí Sunday Igboho ti ṣẹlẹ̀, ǹjẹ́ a tún rẹ́nikẹ́ nínú wa tó kóra wa lọ bọ́ba náà? Eléyìí ló wà fà tó jẹ́ pé gbogbo àwọn Yorùbá àjàjàngbara, wọ́n máa padà lọ at last, wọ́n máa padà lọ sáàfin ọba. Ọba wo? Ọọ̀ni of Ifẹ̀. Lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ Yorùbá, gbogbo Yorùbá Nation agitators, wọ́n wà ní ààfin Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ báyìí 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 báyìí. Tó bá jẹ́rọ̀lẹ́ lẹ́yìn wo fídíò yìí, ajá àti kò mbẹ̀. Àmọ́ tó bá jẹ́ àárọ̀ ni, níbi aago 9 àárọ̀, ọmọ Yorùbá àwà láàfin ti Ọọ̀ni ilẹ̀ Ifẹ̀ báyìí pé ó ti tó gẹ́ kí bàbá náà dìde sí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ n fi yín lẹ̀ lórí fídíò yìí kẹ́ ẹ wo báwo ló ṣe lọ ní ààfin ọba Ọ̀jájá kejì, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Ó yá, ẹ jẹ́ a jọ lọ wò ó.
Ọmọ Yorùbá ní you can come here, you can come here, kí wá dúró báyìí. You can come here bí ti báwo.
Ẹ káàbọ̀ o, ẹ bá wá ẹ̀dìdì ẹja ká gbọ́rọ̀ yín.
Oya, front on media, media ẹ front.
Kẹ́ tó máa sọ̀rọ̀, ẹ tó bá fẹ́ sọ̀rọ̀ kó dárúkọ ẹ̀ wá ìpínlẹ̀ Yorùbá.
Ẹ jọ̀ọ́, nítorí pé voice tèmi ò lọ sókè dáadáa o, bóyá kí a jẹ́ kí bọ̀bọ̀ tó gbé sound system wá yẹn kó dé, ó kú ti gbowó already, àbí ká gbé speaker jáde.
Ẹ gbé speaker nu mọ́tò.
Wọ́n ní ká máa sọ̀rọ̀.
Lákọ̀ọ́kọ́ náà, kí àwọn mo kọ́kọ́ júbà Elédùmarè, mo júbà ẹ o, torí pé mo ti dá májẹ̀mú pé ní gbogbo ojoojúmọ́ ayé mi, ìbà rẹ ní màá fi dúró. Elédùmarè, mo júbà ẹ o. Elédùmarè, mo júbà ẹ o. Mo júbà gbogbo ẹ̀yin áńgẹ́lì tẹ́lẹ́dùmarè dá sóde ọ̀run àtẹ̀yin màláìkà. Mo júbà gbogbo ẹ̀yin áńgẹ́lì tó wà ní ìsálú ayé lọ́dọ̀ títí wa ń bìbà àtẹ̀yin màláìkà. Mo júbà gbogbo ẹ̀yin babaláwo. Mo júbà gbogbo ẹ̀yin òjíṣẹ́ tẹ́lẹ́dùmarè rán wá sílé ayé, látòrí yìí tó bẹ̀rẹ̀ títí dórí yìí tó máa pin táwa ò tiẹ̀ mọ̀. Mo wá ṣàdúrà fún gbogbo ẹ̀yin òjíṣẹ́ tẹ́lẹ́dùmarè rán wá sílé ayé pátápátá pé wasalam alimuriselin. Mo júbà gbogbo ẹ̀yin babaláwo tòótọ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń jáwé ṣọlá, tẹ̀ ń wegbò sọ̀rọ̀, mo júbà yín o. Mo júbà gbogbo ẹ̀yin pásítọ̀ tòótọ́, gbogbo ẹ̀yin wòlíì dáadáa, mo júbà yín o. Mo júbà gbogbo ẹ̀yin àfáà tó jẹ́ wípé gbogbo ojoojúmọ́ ayé yín, ẹni tó bá wà nínú ìdè, Lẹ́yìn fẹ́ tú sílẹ̀. Ẹ mo wá júbà àfáà mi special, kò sẹ́ni tí ò náà fà, Ànábì Sulaimon alayhi salatu, ó náà fà. Mo júbà àfáà mi tó sọ wípé Saheed, ìwọ rèé, ìwọ rèé. Mo júbà yín o, mo júbà yín o bàbá, mo júbà yín o, mo júbà ẹ̀yin ìyá mi, mo júbà ẹ̀yin ìyá mi, mo tún júbà ẹ̀yin ìyá mi o, mo júbà ẹ̀yin obìnrin, mo júbà ẹ̀yin ọkùnrin, mo júbà ọmọdé, mo júbà ẹ̀yin àgbàlagbà, mo júbà gbogbo àṣẹ ìdí tó wà níkàlẹ̀, tó wà ní àpéjọpọ̀ yìí níbí báyìí nísìnyí. Mo júbà gbogbo ẹ̀yin àṣẹ ìdí tó wà níbí báyìí nísìnyí nísìnyí. Mo júbà gbogbo yín kí bàṣẹ o. Mo wá júbà gbogbo àwọn tí wọ́n ti jà wípé kí ilẹ̀ Yorùbá kó bàa lè bọ́ lóko ẹrú, tí wọ́n ti jà fitafita. Ah, ẹ jẹ́ ká ṣe bí wọ́n ṣe ń ṣe kó ba lè rí bí ó ṣe ń rí.
Bẹ́ẹ̀ni.
Mojúbà bá mi Gani Adams lánàá, Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́nìí. Mojúbà Gani Adams lánàá, Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́nìí. Àwọn tí wọ́n kọ́, àwọn tí wọ́n la tó ṣe foundation táwa wá kọ́lé lé lórí nìyẹn. Mojúbà bàbá mi Professor Banji Akíntóyè o.
Ìbà o.
The professor
Emeritus.
Professor Emeritus, Professor Emeritus. Mojúbà bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ. Ẹni tó bá ṣe tó sọ ṣe rí, ó yẹ ká kí ló ṣe kẹ́nì kankan rí ni. Igbó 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 Igbó. Kò lè ṣaláì má rí bẹ́ẹ̀ nítorí pé àwọn ò néwé, àwọn ò négbò, kódà ànáyẹta. Ìgbòho ló jẹ́ ká mọ̀ wípé lábẹ́ ẹ̀tọ́ wa a lè jà fún òfin. Mo wá júbà ìyá mi Chief Mrs Modúpẹ́ Abíọ́lá Onítìrí. Mo júbà ìyá mi ò kí ìyá pẹ́ fún wa o. Nítorí pé gbogbo ìlú tó bá ń dùn tí ò bá tí ì sóbìnrin, ìlú yẹn ò tí ì dùn rárá rárá. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé ẹ̀yin bàbá mi o, ẹ má bínú o pé à ń wíru ó ń wíru, kí la bèrè lọ́wọ́ ẹ̀, kí ló ń sọ? So ó yẹ ká ṣe bó ṣe máa ń ṣe kó ba lè rí bó ṣe máa ń rí ni o. Orúkọ tèmi tí ìyá àti bàbá sọ mí ní Saheed Akínwọlé Àjàní, Saheed Akínwọlé Àjàní, ṣùgbọ́n èèyàn púpọ̀ máa pè mí.
Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá kí n ṣe media, ẹ bọ́ sẹ́yìn ẹ jọ̀ọ́.
Ok.
Àwọn bàtà bọ́ sí ẹ bọ́ síbi ẹ̀hẹ́n káwọn náà lè máa gbọ́ yín.
Ṣùgbọ́n èèyàn púpọ̀ á máa pè mí ní Saheed ọmọ Bọ̀tá. Àìrọ̀ yìí lẹ́ni ìsúbà yìí. Ẹjọ́ ìsúbà yìí. Ẹ mọ̀ pé ọmọ àtàpátá dìde làwa, àwọn ò gbúdọ̀ fara yí yín, àwọn ò gbúdọ̀ fara dọ̀tí yín. Ẹ jẹ́ ká wà báyìí. Àwọn ara
Wọ́n fún ẹ láṣẹ pé kó dìde.
Wọ́n ní ká dìde bọ̀tá.
Àwọn bàbá náà fún ẹ láṣẹ pé kó dìde.
Ẹ bọ́ síbi káwọn àgọ́ lè rí yín. Ẹ súnmọ́ bí káwọn àgọ́ lè rí yín fún wa. Yà wà ó yá, ẹ má bá bàbá sọ̀rọ̀ báyìí.
So gẹ́gẹ́ bí gbogbo wa bá ṣe jọ ṣàdéhùn, a ní pé a fẹ́ wá fi ẹ̀hónú hàn fún bàbá wa. Bàbá wa wo? Ẹ sọ̀rọ̀.
Bàbá wa Ọ̀jájá.
Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀.
Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀.
Ó yá, ṣé ká bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ àbí báwo?
Ó yá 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 yá.
Ẹ̀yin lẹ ní a sọ̀rọ̀ o, bàbá ò tí ì jáde o. Ẹ̀yin lẹ ní a sọ̀rọ̀ o, bàbá ò tí ì jáde o. Ẹ̀yin lẹ ní a sọ̀rọ̀ o.
Tí wọ́n bá jáde àdínkù omi báyìí.
Ẹ̀yin lẹ ní a sọ̀rọ̀, bàbá ò tí ì jáde o.
Ẹ bá wọn bàbá wa sọ̀rọ̀ tí wọ́n wá.
Ẹ fèsì àwọn bàbá wa.
Ẹ sọ fún wọn.
So nǹkan tí àwa ọ̀dọ́, àwa generation láti 1975 títí dé 1985 ta fi ti torí ẹ̀ wá síbí báyìí ni wípé, ok, ẹ ṣé bàbá mi, ọ̀ràn mi létí pé bó tilẹ̀ wù kó sọ̀rọ̀ tó Saheed, bí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá òrìn kílẹ̀ mì tìtì ìmọ̀sánsọ́mọba, bí ò bá jáde, ò bá sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ, àpò òǹbí, àbí bẹ́ẹ̀ kọ́ ló sọ? Àbí bẹ́ẹ̀ kọ́ ló sọ? Ohun tó sọ sí mi létí nìyẹn o. Ohun tá a dẹ̀jọ́ fẹnu kò sí nìyẹn. Ọ̀hún alálẹ̀ dẹ̀ ti tì wá lẹ́yìn àṣẹ. So a discover wípé àwọn bàbá wa kò sáyè púpọ̀ láti máa jókòó ti social media. Kí làwọn bàbá wa fẹ́ máa lọ́ máa jókòó ti social media? Àwa rí wípé àwọn ọba Fúlàní wọ́n ti ṣèpàdé pẹ̀lú àwọn ọmọ wọn. Kí ló lórí àwọn darandaran yẹn náà?
Miyetti Allah.
Olórí àwọn Miyetti Allah, ó dẹ̀ bọ́ síta with full confidence. Ó ní wípé tí Nàìjíríà bá máa pín lọ́la, Àwọn ti ṣetán.
Àwọn ṣe tán.
Àwọn ọ̀dọ́ náà wá wò pé ohun tó lè mú eléyìí sọ báyìí, àwọn ọba tiwọn ni wọ́n tì í síta.
Àwa náà, ẹ̀yin kà á dá fún yín, ẹ̀yin nìkan lẹ lè bẹ nọ́ba ni. Àwa náà bàbá gidi tó ṣe é mú yàn, àwa náà fẹ́ wá bá àwọn bàbá títí wa náà pé ṣé bí àwọn Fúlàní flag kíní yẹn dà, banner yẹn dà, banner tó fi sáwọn èèyàn ń ṣàkúṣà yẹn dà, ṣé bí Fúlàní ṣe ń ṣe wá, ṣé bí Fúlàní ṣe
Ìlú kan leléyìí o. Ẹ má ṣe fún wa, ẹ ṣe fún wa, ẹ má ṣe fún wa.
Ẹ ṣe fún wa, àwọn tó wà nílé náà tí wọ́n wà lọ́wọ́ báyìí.
Ẹ bá ṣú ẹ, ẹ tó bá dìde live, wọ́n máa block ẹ, wọ́n máa yé jẹ́ ní online.
Ń ta kọ̀fẹ́ wá mọ̀ nìyẹn, torí pé 1914
Ó yá, ẹ jọ̀ọ́, ẹ bá gbé banner ẹ kúrò banner.
1914 amalgamation ó ti expire.
Ìlú kan péré leléyìí o.
1940, ẹ ṣe, 1914 amalgamation ó ti expire. Bọ́dà mi, ẹ ṣe, ẹni pé ẹ fẹ́ bá mi tẹ̀síwájú.
Ọ̀ya ẹ ẹlẹ́ṣẹ̀. Fọ́lùm fọ́lùm ọ̀nà.
Fọ́lùm, please.
Kókó nǹkan tá a fi wá sí ó ní wípé a fẹ́ jẹ́ kí gbogbo àwọn àgbààgbà ńlẹ̀ Yorùbá kí wọ́n kí wa lẹ́yìn kí a gba òmìnira fórílẹ̀-èdè Yorùbá, because gbogbo nǹkan tí à ń wò lórílẹ̀-èdè Yorùbá yìí, táwọn ọmọ tiwa bá gba fọ́ọ̀mù sójà, á kó wọn lọ sílẹ̀ Haúsá. Táwùsá bá gba fọ́ọ̀mù sójà, wọ́n á kó wọn wá sílẹ̀ Yorùbá. Ọjọ́ wo ni wọ́n.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Tí àwọn ọmọ wa tí wọ́n bá gba fọ́ọ̀mù sójà, wọ́n á kó wọn lọ sílẹ̀ bòmí, wọ́n á kó àwọn ọmọ tí wọ́n á kó wọn wá sílẹ̀ bíi. Ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, ọjọ́ wo ni wọ́n pa òṣìṣẹ́ ológun lẹ̀ Haúsá? Kò sí ọjọ́ tí wọ́n pa wọ́n. Ọjọ́ wo ni àwa pa ọmọ ológun nílẹ̀ Yorùbá? Kò sí. Ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, àwọn wo ni wọ́n ń pa? Ṣó ń ṣe àwọn ọmọ tiwa, àwọn ọmọ tó yẹ kí wọ́n kọ̀yà fún wa, àwọn ni wọ́n ń pa. Ìgbà tá a bá ní kí Nàìjíríà ó ti pẹ́ ta ti sọ pé Nàìjíríà go better, Nàìjíríà go better. Bàbá wa,
Ti ń lo mic náà, ẹ jẹ́ ká.
Kí wọ́n tó bí bàbá tèmi,
Ẹ lè ṣe kinní yẹn
kí wọ́n tó bí bàbá tèmi láti sọ pé Nàìjíríà máa better.
Ẹfẹ̀ ẹfẹ̀ ẹfẹ̀.
Kí wọ́n tó bàtà tí wọ́n bí bàbá tèmi náà, wọ́n tún Nàìjíríà máa better. Nígbà tí wọ́n tún bí èmi náà, wọ́n ní Nàìjíríà náà máa better. Èmi náà ti sọ fáwọn ọmọ mi pé Nàìjíríà máa better. Ẹ̀yin bàbá wa, mo fẹ́ kí á sọ ọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ wà. Nàìjíríà ò lè better. Ìdí tí Nàìjíríà ò fi lè better ó ní wípé àwọn àjòjì la ní kó wá máa ṣọ́ wa nínú ilẹ̀ wa. Haúsá tó bá wá láti bẹ̀ yẹn, tẹ bá wà wọ́n DPO, tẹ bá wà wọ́n kínní, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ Haúsá láàrin wọn. Ẹ̀yin bàbá wa, nation Olódùmarè dá o, Olódùmarè ò dá country. Tí a bá lọ wò túmọ̀ nation, ìtumọ̀ nation ni pé ìlú tó kún fún èdè kan, tó kún fún àṣà kan, tó kún fún ìṣe kan, tó kún fún tó ní the same descent, the same bó ṣe máa ń sọ̀rọ̀, òun ni wọ́n ń pè ní nation. Ẹ jọ̀ọ́ yín bàbá wa, ṣé Nàìjíríà jẹ́ nation? Àìṣe nation lórílẹ̀‐èdè Nàìjíríà because Aláwùsá láàrin wa, a ní Ìgbò láàrin wa, a ní kínní láàrin wa. Ẹ jọ̀ọ́, kí ló dé tí à ń jẹ wá nílẹ̀ Yorùbá? Gbogbo nǹkan tí Ọlọ́run fi ń jìkì ọmọ ẹ̀dá láàyè lọ́lọ́run fún wa nílẹ̀ Yorùbá. Omi ló yí wa ká, ilẹ̀ wa ṣe é gbìn nǹkan, àpáta la ní káàkiri yẹn, gold ló wà káàkiri yẹn. Ẹ jọ̀ọ́, kí lọ́lọ́run òbùkún lẹ̀ Yorùbá? Kí ló dé tí àwa gẹ́gẹ́ tó jẹ́ pé àwa gẹ́gẹ́ nìyà ń jẹ? A máa ní ó sọ pé òṣèlú. Ẹ̀yin bàbá wa, mo mọ̀ mọ́ mi ní mi dùn pé mo sọ kí ni wájú yín. Òṣèlú ò lè wá àtúnṣe fún ọ̀rọ̀ Yorùbá. A sọ pé mi ló kàn.
Koiki Media bring the world closer to your doorstep today being the 12th of September 2022.
Tí Olódùmarè bá tiẹ̀ padà fún wọn ṣe
Ààfin bàbá wa Kábíyèsí Ọ̀jájá tí òun náà ní.
Torí wọ́n fà wá sí oko ẹrú ni Olódùmarè ò fún wọn ṣe. Àṣà tí ọba wa débẹ̀, ẹ̀yin bàbá wa, tí ẹ̀yẹ wa yìí bá tiẹ̀ wá wọlé tó débẹ̀, ẹ jọ̀ọ́, ṣé kò ní parí sáà ẹ̀ ni? Tó bá wá parí sáà ẹ̀, tí mọ́là bá dé àbí tí Ìgbò bá dé tó sọ pé òun ló kàn, ẹ jọ̀ọ́, ṣe ní dìbò fún ni? Tẹ́ ẹ̀ bá wá dìbò fún ẹ, mọ̀ pé fún àwa la fa ogun sí wa lẹ́sẹ̀. Tó bá ti lè ṣe pé tá bá ti lè sọ fún ọmọ tiwa kókó step down torí ògo gbogbo ọmọlẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, kí ló tún kù? So mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọba wa kí ẹ jáde, kí ẹ support gbogbo ọmọlẹ̀ Yorùbá. Ẹ kí Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ kí lọ́wọ́. And bàbá wa, Wọ́n ní tí má sọ kí ni màá sọ. A ṣe ìwọ́de tó lágbára jù fúnlẹ̀ Yorùbá ní àìpẹ́. A sì fẹ́ máa rí gbogbo àwọn ọba wa níwájú báyìí, káwa náà máa tẹ̀lé wọn lẹ́yìn. Ibẹ̀ yẹn ni mídíà gbogbo àgbáyé yóò ti gbé pé arọ́ba lágbájá báyìí lórí ìdúró, arọ́ba lágbájá báyìí lórí ọba tí ò bá sí lórí ìdúró. Ẹ má bínú ẹ̀yin àgbà. Àwọn Yorùbá ń ṣèdájọ́ o. Ẹ ṣe gan sà.
Ọ̀ ní sọ̀rọ̀ tán.
Nice one.
Orúkọ mi ni Adékùnmọ̀bí Ahmed, Tasca Media, tí mo jẹ́ ìkànnà àjítọ̀ fún Yorùbá Nation. A kí kábíyèsí Ọọ̀ni Ọ̀jájá, Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́. A jẹ́ kí ẹ̀yin bàbá wa náà tí ẹ jẹ́ aṣojú fún kábíyèsí náà, ẹ̀mí ogun. Eléyìí tí à ń ṣe yìí, eléyìí tó dájú pé ẹ̀ lè ṣe, àwọn ọmọ yín náà la lè ṣe. Ní ọmọ sẹ́yìn ní mi sẹ́yìn òrò òrò ọmọ ẹbí mọ́kọ́ ẹ lè ṣe, àwọn ọmọ yín náà la lè ṣe eléyìí tí à ń ṣe yìí. Ẹ̀yin náà máa tọ́ wa sínú pé eléyìí tẹ̀lé ṣe ń bì báyìí ni báyìí ni. Ìdí nìyẹn tá a ṣe gbéra láti ìlú kálukú tá a ti wá pé ká bá fi ẹ̀hónú hàn. Kéyìn ó ba kábíyèsí Ọ̀ọ̀ni wọ́n kọjá ká sọ pé tílùú bá ti sọ pé ọba yín rèé àti yẹn àti ìhùn ọba tí ò da nìyẹn, ó tó bí òun lọ́dọ̀ yẹn gbalagbà. Ṣùgbọ́n ọba tí gbogbo ayé mọ̀ pé olóyè ọba wa lénìí, ẹni tó wà bẹ́ẹ̀ lọ́la Ọlọ́run nìkan ló mọ̀. Ṣùgbọ́n lénìí olóyè ọba wa, bàbá wa Ọ̀jájá ni láàṣẹ sọ pé ká wá ká kẹ́rù wá wípé ká bá fi ẹ̀hónú wa hàn. Ọ̀rọ̀ tí bọ́dà mi dẹ̀ sọ lẹ́ẹ̀kan nínú ayé Àlùkùránì, Ọlọ́run sọ pé òun dá yín nílùú kọ̀bá ìlàṣọ ọ̀hún bá. Ọlọ́run sọ pé òun dá yín ní ìran níran. Ọlọ́run kọ́kọ́ dá wa ní tribe before kó tó wá dá wa ní ìran. Ilé àkàràmọ̀kún ìdàláyé àtìkọ́kùn bọ́lá tí wàá dá yín yẹn, ẹni tó bá páyọ̀ Ọlọ́run nínú yín, òun ló bẹ̀rù Ọlọ́run o. Àwa bí láti wá fi ẹ̀hónú wa hàn bí kábíyèsí ó dẹ̀ dá wa lóhùn torí àwọn ọmọ la wá bá.
Bàbá wa.
Gbà pé níbi tílẹ̀ tí wọ́n wá ilé kíni?
Ilé Ifẹ̀.
Àwọn ọmọ la wá bá bàbá. Bàbá náà lè ti mọ̀ pé à ń bọ̀ wá ní òní, àti gbé ilé wa, àti gbé bẹ́ẹ̀dì wa. Tí bàbá wa ti dá àwọn alóhùn wàláì tàláì à ń lọ ní gbogbo àwọn security wa ni wọ́n wà ń bí. Wọ́n pa àwọn security wa, kò tẹ́ wa lọ́rùn. Wọ́n pa àwọn security, ẹ̀gbọ́n wa ló wà nù wọn, ọmọ ìyá ló wà nù wọn, àbúrò ló wà nù wọn, ṣùgbọ́n wọn ò lè ṣe nǹkan tá à ń ṣe yìí. Àwa ta lẹ́tọ̀ọ́ àti ṣe, àwa ta lágbára àti ṣe rè. Kábíyèsí o.
Lówó oṣù. Wọ́n tún jẹ́ ọlọ́pàá lówó oṣù.
Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Òwò ẹrú. Òwò ẹrú kan náà lélẹ̀, wọ́n ní má fara kan wọn, ara òwò ẹrú kan náà lélẹ̀. Nǹkan táwa ọ̀dọ́ dìde fún gangan nìyẹn. Bẹ́ẹ̀ni, nǹkan táwa ọ̀dọ́ dìde fún nìyẹn. Ara òwò ẹrú kan náà lélẹ̀. Òwò ẹrú.
Ó tó gẹ́.
Òwò ẹrú.
Ó tó gẹ́.
Òwò ẹrú.
Ó tó gẹ́.
Ní orílẹ̀-èdè Yorùbá, òwò ẹrú ó tó gẹ́. Òwò ẹrú ó tó gẹ́.
Ẹ kọjú sí wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Okay. Okay.
Ó ti yé wa báyẹn, ó ti yé wa.
Ẹ má bínú, ẹ ìfọwọ́tọ̀ kò ṣàlàyé ọ̀rọ̀. Okay. Tọ́ nǹkan tí àwa ọ̀dọ́ ká fẹnu kò sí ni wípé afẹ́fẹ́ rí bàbá wa, ṣùgbọ́n lẹ́ẹ̀kan bí wọ́n ṣe ń tì mí pé má fara kàn mí, wọ́n dẹ̀ ti kọ́kọ́ béèrè ìbéèrè kan pé ọmọ ìlú wo ni mí, mi tí ì sọ. Ọmọ Ifẹ̀ ni mí, ọmọ Ilé Ifẹ̀ ni mí, nítorí pé mi ò kì í ṣọmọ àlè. Orírun wa rèé.
Bẹ́ẹ̀ni.
Láti ìlú Ìlàrẹ́ ní àwọn baba ńlá bàbá tèmi ti gbéra tó darapọ̀ mọ́ àwọn ará Ìrẹ́mọ. Ó di Ìṣàgámù. Láti Ìṣàgámù wọ́n wá ń dáko níbìkan, oko Òdú. Nígbà tó wá rí i pé ìdílé ibi báyìí náà tẹ́jú òṣèlú àtẹ̀ síbí ká tẹ̀dó síbí, òun ni wọ́n fi wá tẹ̀dó sí Ìkòròdú. Òun ló jẹ́ kémi, òun ló yẹ kó bí èmi ní Ìkòròdú, ṣùgbọ́n ọmọ Ifẹ̀ ni mí. Àbọ̀mọ̀ àlẹ́ wà níbà nínú gbogbo sọ́mọ. Ṣé ìdí òkì ṣe ọmọ Ifẹ̀ wà nínú wa?
Kò sí o.
Ọmọ Ifẹ̀ ní gbogbo wa o, ọmọ Ifẹ̀ ni mí. Kò mójú bá yín lẹ́ẹ̀kan sí o, ẹ tó bá fẹ́ sọ̀rọ̀ kó wá sọ̀rọ̀.
Ìjìnlẹ̀ ọmọ Odùduwà, ìjìnlẹ̀ ọmọ Odùduwà,
Ìjìnlẹ̀ ọmọ Odùduwà, Oòduà ó gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ o. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá pé kábíyèsí o.
Ọba kí ọ.
Orúkọ tèmi ní Alhaji Àbáyọ̀mí Fátọ́lá.
Kábíyèsí bàbá.
Ọmọ bíbí ìlú Ìbàdàn ni mí. Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Ẹ̀mí yín ó gùn. Gbogbo ìgbà tẹ́ ẹ bá lò dún ní ẹ̀ ní lónú ìbànújẹ́. Àti ń rí yín, inú wa ti ń dùn, àárín yín ọkàn wa ń balẹ̀. Àdánwò tí dé báyẹn tẹ́ pé bọ́ọ̀nà bàbá yín ṣe rí ìkòlè dé báyìí.
Àṣẹ.
Wọlá kún wọlá kún fàyà kún. Bàbá, ọ̀pọ̀ ọ̀rọ̀ kagbọ́n afẹ́fẹ́ lásán ni ó gbé lọ. Ẹ má bínú bàbá o. Sẹ́rí tí àwa ọmọ yín tá a wá wá sọ́dọ̀ yín, àtìlẹ́yìn yín la fẹ́ o. Àtìlẹ́yìn yín la fẹ́, afẹ́kẹ́ tì wá lẹ́yìn, kẹ́ ẹ má tì wá lójú. Ẹ̀yin bàbá wa ti bá débì kan, gbogbo tá à ń ṣe lónìí ẹ̀ lè ṣe. Àwa ọmọ yín tẹ́ ẹ lè fi ṣe ogun náà la dúró yìí. Àwa náà sì ṣetán láti ja ogun nítorí Yorùbá. A ṣetán láti fi ẹ̀mí wa lélẹ̀ nítorí ilẹ̀ Yorùbá. Gbogbo tó bá tibẹ̀ yọ, oore ni ó jà sí fúnlẹ̀ Yorùbá.
Àṣẹ.
A ní kábàámọ̀.
Àṣẹ.
Ọlọ́run wo ọlá bàbá wa Ọọ̀ni tó jẹ́ pé àwọn ni Ọlọ́run kó gbogbo ilẹ̀ Yorùbá lé lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àṣẹ.
Kò sí ìkankan tá a bá wá kẹ́ fún wa ní go ahead pé a tì yín lẹ́yìn, a ní tì yín lójú. Ẹ máa ń so, ẹ máa sì lùlù, ẹ máa jó ń so àwọn èyìn rẹ fún wa. Tí ó bá ti sí yùn, ẹ fi gbogbo yòókù lẹ̀. Ọlọ́run ti gba ilẹ̀ Yorùbá fún wa. Ọlọ́run ó lo àwa tá a jọ ọmọ yín, yóò lò fẹ́yìn tẹ́ ẹ jẹ́ bàbá fún wa. Ilẹ̀ Yorùbá ó sì dùn ó, yóò sì dùn, yóò sì dàn, yóò sì lárinrin, kò ní bàjẹ́ o.
Ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, ní àfikún in tí à ń béèrè ó ní pé kí ilẹ̀ Yorùbá kí ó dá dúró, kí á ní òfin tiwa, ká ní àṣẹ tiwa, ká ní ìjọba tiwa. Then Haúsá àbí Fúlàní àbáwọn ẹlẹ́yà míì tó bá fẹ́ wá sórí ilẹ̀ wa, ó máa ní láti gba òfin àti ìlànà tí à ń lò lórí ilẹ̀ wa. Ọmọ Yorùbá tó bá fẹ́ lọ sílẹ̀ Fúlàní, òun náà máa ní lọ́kàn pé òun máa tẹ̀lé òfin àti ìlànà wọn. Ẹni tó bá sì fẹ́ lọ sílẹ̀ Yíbò, òun náà máa ní pé ó máa rí lọ́kàn tí pé òun ready láti tẹ̀lé òfin òun ńlá tó lè ní ètò ààbò lórílẹ̀‐èdè Yorùbá. Bí wọ́n ṣe ń wọlé lóru lóru, tí wọ́n ń wọlé lọ́sàn-án lọ́sàn-án, gbogbo lè máa dínkù. Tí a bá gba orílẹ̀‐èdè wa, a lè sọ fún wọn pé ìgbà báyìí lẹ lè wọlé, ìgbà báyìí ẹ má wọlé. So ohun tí à ń gbìyànjú láti sọ nìyẹn. Ìyẹn wọn ní ká má fẹ́ra wa o. A ṣáà ń fẹ́ ọmọ London, à ń fẹ́ ọmọ Amẹ́ríkà, à ń fẹ́ bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ní gbogbo kíní ìṣe máa ṣẹlẹ̀ kó díjà. So ẹ̀yin bàbá wa, ẹ kàn bá wa gbé ọ̀rọ̀ yẹn lọ síbi tí ó yẹ kí ọ̀rọ̀ yìí lọ, kí ẹ sì sọ fún wa níbi bí abẹ́ kí kábíyèsí wa kí wọ́n sọ pé àwọn wà lẹ́yìn wa, àwọn fara mọ́ ọ̀rọ̀ Yorùbá Nation. Òní.
Nǹkan sọ̀rọ̀ kan rọrùn. Yorùbá Nation.
No way back.
Orúkọ tèmi ṣe wá kí ládìí ní bàbá mo kí ẹ kábíyèsí. Máa ń bí mo kẹ́ màá mi tẹ̀wá ń bí ọkì gbogbo wa. Nǹkan tó gbé wa sí dúró ni pé ìyá tá à ń jẹ́ lè ti tó, wàhálà yìí ti pọ̀ jù. Bàbá lọ sukùl, bàbá parí sukùl, àmì iṣẹ́ bàbá bàbá kí ọmọ bàbá aṣọ máa ta kiri. Nínú òyìnbó náà, ọmọ wa ti tó lọ́sẹ̀ kiri ló ti wà ní database tó bá fi dàgbà ìtọ́ ọmọ máa ń lọ sukùl tó bá fi parí. Tó bá parí tó iṣẹ́ tí wàá máa pè fún pé iṣẹ́ ọ̀rọ̀ tó máa ṣe kò sí bí ẹni tí wọ́n ń bì yìí. A kàn ń jìyà kiri lójoojúmọ́, kí ló dé? Ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, asáré wa bá yín mu kí ẹ lè gbà wá báyìí. Ìyà ti tó, ó ti tó gẹ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀ dàgbà ẹ̀gbọ́gbọ̀ àwọn náà àmì kí ló dé yìí. Ẹ máa pọ̀ wá pẹ́, ẹ máa ní ẹ máa pọ̀ wá pẹ́ o. Bàbá wa báyìí ni a máa mọ̀ sí àlàáfíà ní Yorùbá ni. Bàbá wa náà ní ọ̀fíìsì kábíyèsí wọn apẹ́ láyé ẹ̀ ní kúbà ìlú wọn kó àjẹpẹ́ títí títí tí a fẹ́ gbọ́ gbólóhùn kan tó dìde mọ́ bàbá wa kábíyèsí o.
Kí ni? Wọn ò tí ì dé náà kó sọ̀rọ̀. A ní lọ tí wọn bá.
Èjì ògbúdọ̀
A fún ní sí, a fún ní sí kó sọ̀rọ̀.
Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire o. Gbogbo ẹ̀yin ọmọ bíbí ilẹ̀ Oòduà.
Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ ṣé, ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ ń ṣe. Olódùmarè á bẹ̀rẹ̀ sí gbé ọwọ́ yín sókè.
Àṣẹ, àṣẹ bàbá, àṣẹ bàbá.
Ẹ ní ṣubú tògótògó.
Àṣẹ bàbá, àṣẹ.
Bí a ṣe rí yín, inú wa ń dùn, a ní rí yín banújẹ́.
Àṣẹ.
Gbogbo ń tẹ́ ẹ sọ pátápátá, gbogbo ẹ̀ láti gbọ́. A dẹ̀ kí yín ní orúkọ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, Ọba Adéyẹyè Ẹni Ìtàn Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì.
Adépẹ́ lórí.
A kí yín pé ẹ kú ìfọmọnìyàn ṣe. Ọlọ́run Olódùmarè kò ní padà lẹ́yìn yín. Ẹ ṣe rí gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí pátápátá, ó gbọgbọ́n. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó gbọgbọ́n. Ọlọ́run á bá wa jà o. Bàbá tí ẹ ní ẹ fẹ́ rí, pẹ̀lú agbára Ọlọ́run, bàbá ò sí nílé. Lákọ̀ọ́kọ́, bí ẹ ṣe fẹ́ wá yìí, at least tó bá ti kù bí oṣù kan, ẹ ti fi ìwé àfi ọwọ́ kọ yín ránṣẹ́ tí olóyìnbó ń pè ní appointment, pé òkè àti book fún appointment láti rí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà. Àlọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ dẹ̀ wá rí i pé ọdún wa ti bẹ̀rẹ̀, èyí tí í ṣe ọdún ọlọ́jọ́. Nídìí èyí, kò ń ṣe àsìkò yìí, irú èyí tẹ́ ẹ gbéra pé ẹ fẹ́ rí bàbá ló yẹ kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ máa bọ̀. Ẹ ti fi ohùn ránṣẹ́, àádẹ́ ti fún yín lábọ̀ pé ókè o, ọjọ́ báyìí ni kẹ́ ẹ máa bọ̀ o. Olórí gbogbo àgbáńlá ayé káfàṣà ní bàbá wa Ọ̀ọ̀nìrìṣà. Bàbá ò kì í ṣe ẹni tí a kàn lè kẹ́rùkẹ́rù lẹ́yìn tó yá afẹ́ rí bàbá Ọ̀ọ̀ni kí bàbá Ọ̀ọ̀ni dẹ̀ jáde.
Zazu wá bíbá yìí o.
Ẹ wá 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 wá, arákùnrin tó ń sọ̀rọ̀, ẹni tó wá tí ó ń sọ ẹ́ pé ṣàṣù wá, ó mọ̀ ìgbà tó ti book appointment kó fẹ́ wá rí bàbá.
Àwa náà ti book, ẹ sọ̀rọ̀.
Ìwé tẹ́ fi book
A sọ̀rọ̀ náà, ẹ jẹ́ máa dá wọn lóhùn, máa sọ̀rọ̀.
Ok.
Tí bàbá bá wà wí ẹ̀ pé ẹ ti book, bàbá ti jẹ́ kí àwa gangan mọ̀ ẹ́ pé ókè o, bàbá Ọbalúfẹ̀, bàbá lọ́wọ́, gbogbo ẹ̀yin bàbá bàbá, àwọn máa gbàlejò báyìí báyìí níjọba yìí o, báwọn ò ṣe sílé ẹ báwọn welcome wọn. Ṣùgbọ́n bá a ṣe rí tẹ̀lé ń sọ Yorùbá lẹ́nu ló jẹ́ káwa náà jáde pé "Mm-mm, àwọn ọmọ wa ló dúró yìí, iyì ni ọba ń fi orí bíbẹ́ sí ìran ọba kan òkì ń mẹ̀jẹ̀" ló jẹ́ ká jáde sí yín, torí a rí ọ̀pọ̀lọpọ̀ nínú yín tó jẹ́ pé ilẹ̀ Ifẹ̀ ń bí náà ńlẹ̀ ti lọ. Nídìí èyí, a ò kó yan yín kéré. Ẹ̀dẹ̀ mọ̀ pé bàbá wa Ọ̀ọ̀ni ó fẹ́ràn ọmọdé, ó fẹ́ràn ọkùnrin, ó fẹ́ràn obìnrin, ó fẹ́ràn ọ̀tọ̀ kùlùlù. Bàbá ò kì í fojú pa ẹnikẹ́ni rẹ́. Nídìí èyí, bẹ́ẹ̀ ṣe wá yìí, tá a bá parí ọlọ́jọ́, ẹ̀ wá book ìgbà tẹ máa wá rí bàbá, bàbá wá fún yín ní time pé ìgbà báyìí o, ẹ máa bọ̀ o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá ò sí lé. Nídìí èyí, ayọ̀ lẹ fi débí, ayọ̀ lẹ máa padà o.
Àṣẹ.
Ìran odídẹrẹ́ kan ò kì í gbé sóko ìwájẹ, ẹ̀ ní gbé sájò. Gbogbo ohun tí ẹ dẹ̀ ń torí ẹ̀ jáde tẹ́ ń ṣe wàhálà lé lórí, wàhálà yín ò ní já sásán o.
Àṣẹ.
Á rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀ o. Olódùmarè á mú wọlé àṣẹ. Ẹ ṣé, ẹ káàbọ̀.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin wíwá ta wá síbi lẹ́nu, àwa gẹ́gẹ́ bí ọmọ ni. Tí n bá lọ sílé òbí mi, tí iye bàbá mi ò bá sí nílé, mo ṣàlàyé authority láti dúró de tí ó fi padà dé. A ti sign wípé n tí a fẹ́ ṣe òun la fẹ́ ṣe. Ẹ bá wọnú báàgì mi, aṣọ ló wà ńbẹ̀.
Pílò wà nínú
Bàbá délé bá dọ̀tí, á bọ̀, á tuntun mi wọ̀. Adidi fẹ́ kí bàbá wa kí wọ́n bá wa sọ̀rọ̀ wípé nǹkan báyìí ni a fẹ́. So kò ní mi fẹ́ kó, because mi ní fẹ́ lọ rí bàbá tèmi lé kí n wá ní mo fẹ́ kọ lọ́tà sí bàbá mi pé mo fẹ́ rí yín.
Wo ni wọ́n náà ṣe ètò lẹ́tà?
Mi ń ṣọmọ àlè.
Mi ń ṣe àlejò bí ẹ ṣe sọ, ọmọ ni mí, mi ń ṣe àlejò.
So ìyìn tí a kàn ní ká sọ ní pé because a ní a ready láti dúró, ìbá aṣọ ọjọ́ 2, ìbá aṣọ ọjọ́ 3, ìbá aṣọ ọjọ́ 4, a ti dágbére fún wọn nílé pé à ń bọ̀ nígbà ó ló jẹ́ kí gbogbo media láwọn náà jáde wípé ibi tí a wọlé sí leléyìí o. Ṣé mo rí àbí mi ò wí re?
Ọ̀yá wọlé lera.
Alàgbà ní àkútán. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Àṣẹ. Bá jẹ́ pé ní òtítọ́ àti òdodo èrògbọ́ kan yín tẹ mú wáyé, ọmọ ò gbọ́dọ̀ ta bàbá ẹ̀ lẹ́nu, ọmọ ò gbọ́dọ̀ ta bàbá ẹ̀ lẹ́nu. Bàbá Akíntóyè, Gani Adams, tó bá fẹ́ rí bàbá, wọ́n á ti pe àwọn olóyè, wọ́n á ti kọ lẹ́tà sí bàbá láti bí oṣù 2 3 báyìí. Bàbá ò fìgbà kan gbélé lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí. Báwo ni bàbá ti wá máa bá ọmọ sọ̀rọ̀ tí ọmọ sọ pé ẹnu bàbá òun?
Koiki Media bringing the work
Èmi rọ̀ yín, ẹ jọ̀ọ́, mo rọ̀ jẹ́ kí sọ̀rọ̀, mo rọ̀ yín, mo rọ̀ yín. Ìbí
À ń gbọ́ yín, bàbá wa sà.
Mo rọ̀ yín. Mo rọ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ Odùduwà, ìdí abíni oníkẹ́ro, ìdí tàbí ni bàbá ń rò nílẹ̀ Yorùbá. Bàbá Ọbalúfẹ̀ sọ sí pé a ti wà nínú ọdún ọlọ́jọ́, a ti dá ọdún ọlọ́jọ́ bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Tàbátẹ̀ ti dá ọdún ọlọ́jọ́ nílé nílẹ̀ Ifẹ̀, tí bàbá bá ti dé báyìí lẹ́yìn, wọ́n tún jáde síta ọdún Jímọ̀ 23 tá máa lagun. Bàbá sọ̀rọ̀ fún yín, ọmọ Yorùbá ni yìí, ṣe fẹ́ ká parọ́ fún yín ni àbẹ́yìn náà fẹ́ parọ́ fún wa? Ibi tẹ́ ẹ̀ mọ̀dé, bàbá mọ̀ jù bẹ́ẹ̀ lọ, àwa gan mọ̀ jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú kẹtẹ́ ṣe. Ọlọ́run ò ní dà wá láàmú. Nǹkan tí bàbá Ọbalúfẹ̀ sọ, ẹ jẹ́ kí bàbá ká parí ọdún ọlọ́jọ́, ẹ wá rí bàbá yín, ẹ ṣe.
Koiki Media bringing the work closer to your
Odidi ọ̀rọ̀ ni ẹ sọ fún wa, a sọ pé bóyá àgbọ̀rọ̀ sí ẹnu.
A ti gbọ́.
Nǹkan táwọn bàbá fi ń kó ìwọ láti jọ iná nìyẹn. Ọmọ tí bàbá bá gbọ́ gbọ́mọ sọ, ó yẹ kọ́ ọmọ gbọ́, ṣùgbọ́n wọ́n ti pa wá tó èní nǹkan ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pa wá, kò dẹ́ ń ṣàní, kò ń ṣọdún kan. Tábà wá dìde nísìnyí pé ó tó gẹ́ owó ẹrú tó gẹ́ àjẹ ayòpa. Ọlọ́run bàbá aṣọ kábíyèsí dé, Ọlọ́run tó wọlé.
Wá dẹ̀ bá wa ń bí báyìí.
Wá dẹ̀ bá wa náà bí láyọ̀ àlàáfíà. Ẹ ṣeun.
Bọ̀ èyí tí afẹ́yẹ́kẹ́yìn bàbá wa mọ̀ ó ní wípé tí wọ́n bá tì wá kan gànà, ìyẹn àwọn Fúlàní, àwọn èèyàn, àwọn apanilóru lọ́sàn-án, tó bá tì wá kan gànà, tí a bá ta padà sí wọn, àwọn bàbá wọn ò gbúdọ̀ pẹ̀tù sí wa lọ́kàn o.
Bẹ́ẹ̀ni.
Tí àwa náà bá gbé ìgbésẹ̀, ìjọba kankan ò gbúdọ̀ dí wa lọ́wọ́ tí a bá ti gbé ìgbésẹ̀.
Koiki Media bringing the work closer to your doorstep. Gẹ́gẹ́ bí ẹ Èrò ló pọ̀ ní gbogbo ibi báyìí.
Ó ló jẹ́ ká wá báyìí bàbá wa o.
Wọ́n wá wo ohun tí ó ń ṣẹlẹ̀. Awareness yẹn náà ó ti kárí káàkiri. Today is the 12th of September 2022. Koiki Media bringing the work closer to your doorstep.
Ẹ̀yin ọmọ kọ́lẹ̀ Yorùbá, ní ìnífẹ́yẹ́ ká tún kálẹ̀ ìka orin àsíá orílẹ̀-èdè Yorùbá. Màá fẹ́ jẹ́ kí ìwọ tó bá jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá kí á dúró níbi tí gbogbo wa bá wà, kí a lè fi ọ̀rọ̀ fún orin àsíá orílẹ̀-èdè Yorùbá.
Ẹ máa bá wa share broadcasting lọ, ẹ share ẹ lọ, ẹ ṣe. Dín pínpínpín dín pínpínpín.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Dín pínpínpín dín dín pínpínpín.
Ilẹ̀ ìbí wa.
Dín dín pínpínpín.
Kàgbéga, kàgbéga, Kàgbéga fàyè rí.
Láwọn sanwó.
Iṣẹ́ wa fún
Pé
ní pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́ ká.
Ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa, ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Yorùbá Nation! Yorùbá Nation! Òwò ẹrú ó tó gẹ́ lórílẹ̀‐èdè Yorùbá. Òwò ẹrú ó tó gẹ́ ní orílẹ̀-èdè Yorùbá. Mo gbọ́ gbólóhùn kan lẹ́nu yín lẹ́ẹ̀kan. Gbólóhùn yẹn ló ṣe mí tó ṣe mí tí mo tún ṣe ń bọ̀ padà wípé kó tó di pé àtúkà túká bíi ti bó ẹ̀fún kì í fọ́jọ́ kó má lè yọ, èdè òní tọ̀rùn kó má irọ́ bàbá òde àlọ́. Túká bíi ti bó ẹni kó tó di bá bẹ̀rẹ̀ túká bíi ti bó ẹ bá máa sọ̀sọ́ kú sọ.
Wọ́n ní kó tó di pé a bẹ̀rẹ̀ bọ́ ihun tí mo fẹ́ sọ fẹ́yìn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, èyí tí wọ́n fi ẹ̀rù ogun bà wá, ó tó gẹ́. Àìṣojo àbí ṣojo ní ẹ̀yìn ọmọ Yorùbá? Àmọ́ kì í ṣojo, a kàn ní ìbọ̀wọ̀ fágbà ni. Táwọn àgbà wa bá sọ wípé àwọn ò ṣe tán, ẹ̀yin ọ̀dọ́ ṣe ṣe tán àbẹ́ ṣe tán? Ẹ̀yin ọ̀dọ́ ṣe ṣe tán àbẹ́ ṣe tán? Ihun tí mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ ni wípé ẹni bá bẹ̀rù ogun lógun kó lọ o. Bọ́tí wọ́n tó bá múra lẹ̀dọ̀gùn, ogun ò lè kó rẹ̀ lọ. Ó dàbí ìwọ tó ń sùn ní agbo tí wọ́n ti ń jalè, táwọn kìíní ń gbé wili ń wọlé lọ́sàn-án, ń wọlé lóru. Ò ń rìn ní agbègbè yẹn, o ò ní nǹkan jagun ẹ̀ dání. Tógun náà bá dé, kí ni ó ṣe ẹ́? Yóò kó ọ lọ. Ìyẹn ni a fi ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ á lọ gbáradì, ẹ jẹ́ á lọ múra. Ó wà nínú Bíbélì náà, nígbà tí Pétérù tó gé etí àwọn sójà tó fẹ́ wá mú Jésù, ìgbà tí Jésù ó sọ fún un, ó ní tí ikọ̀ ẹbọ ẹ̀gbẹ́ rẹ̀ padà, kò ní kó sọnù o. Ẹjọ́, kí ló dé tí Jésù ò ní kó sọ ikọ̀ yẹn nù? Kí ló dé tí ò ní kó sọ idà yẹn nù? Because ó mọ̀ pé ó sì máa wúlò fún un. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ̀yin ọmọ kọ́lẹ̀ Yorùbá o, ẹ̀yin akíkanjú ọmọlẹ̀ Yorùbá o, ẹ jẹ́ á lọ gbáradì. Gbogbo àwọn olófin wa tó ẹ jẹ́ ọmọ kọ́lẹ̀ Yorùbá.
Àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin original ọmọ Ọ̀fẹ́. Ẹ̀yin original ọmọ Ọ̀fẹ́.
Ọmọ Yorùbá gbogbo wa.
Ajẹ́gbọ́n parọ́ fún wa nìyẹn.
Ọmọ Yorùbá ń gbogbo wa.
Ẹ̀yin original ọmọ Ọ̀fẹ́. Ẹ̀yin original ọmọ Ọ̀fẹ́.
Kásùmọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ.
Àwa.
A sì máa jó o, ẹ̀yin èèyàn wa, ẹ má worry. Orin tá máa play kì í ṣe orin tá máa gbé copyright lé lórí. Orin ilẹ̀ Yorùbá gẹ́gẹ́gẹ́gẹ́.
Ẹ̀yin èèyàn wa, àṣẹ wà látàlá àfa àwọn àdé pásítọ̀ wà ní ìbílẹ̀ wà ní. La ẹ má ti play orin ẹjọ́.
Ẹ má ti play orin.
Last 2 weeks ní orí fídíò kan ní ọ̀la.
Ẹ má play orin olórin o.
Àwọn ọlọ́pàá wa ni wọ́n ń ṣe rally, wọ́n protest pé wọ́n jẹ ọlọ́pàá lówó. Ṣé Ọ̀ṣun State ní àbí Ìlọrin? Ó dà pé ìlú méjèèjì ni. Imagine àwọn tí wọ́n níyàwó ńlé, tí wọ́n lẹ́bí ńlé, wọ́n ń jẹ ọlọ́pàá lówó. Senator kan dẹ̀ ń gba 33 million, 33 million. Ọlọ́pàá Nàìjíríà èlò lẹ́ ń gbà? Wọ́n wá ń jẹ yín lówó. Ẹ̀yin lẹ́ máa secure wọn, ẹ̀yin lẹ́ máa gbébọn lọ́wọ́. Àwọn tẹ̀ ń sọ yìí, ikú lásán wọn lè gbé lọ́wọ́.
Ìgbà tó ti wá níbẹ̀ yẹn, àfi ká fi ẹ̀yọ́ ọlọ́pàá àmọ̀ kọ́tà face yà àmọ̀ lórí alẹ́ bínú yín, alára ní ẹ lè sọ̀rọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ mi ta ẹ̀ṣẹ̀ bọ̀, àwa máa bá yín sọ̀rọ̀. Bàbá yóò lè jà, ṣùgbọ́n bàbá yín ní àwọn àbúrò tó gbé ojúlé. Àwọn òbẹ̀rù gbogbo àwọn ọlọ́pàá tó wà ń bí, àwọn ọmọ Yorùbá ni wọ́n, àdèmọ̀pẹ́ tiwa ni wọ́n ń ṣe. Tí kìíní yìí bá gbọbẹ̀ tán, àgbọ̀jẹ̀ ni. Èmi ò lè ṣiṣẹ́ ọlọ́pàá tó bá gbọbẹ̀ tán, ẹ̀yin náà lẹ́ ṣe, ẹ̀yin náà lẹ́ dẹ̀ ní ìgbádùn bẹ̀. Àwọn pásítọ̀ ń tàn yín o, kí ni yóò jẹ́ kí sọ̀rọ̀ jẹ́? Àwọn pásítọ̀ ń tàn yín, èmi ní ọjọ́ Monday àbí ẹ bá lọ sí church, 80% church tó wà nílé Ifẹ̀ lẹ́nìí ni wọ́n máa sí church. Ṣé tí ìlú bá da, ẹ máa lọ church lọ́jọ́ Monday? Ìlú òda ni, kò síṣẹ́ ni. Eléyìí ló fà á táwọn pásítọ̀ òfin lè sọ̀rọ̀, táwọn àfáà òfin lè sọ̀rọ̀. Ohun tá a gbọ́ tẹ́lẹ̀ ni pé ìrun wákàtí 5 ni wọ́n máa ń kí lójúmọ́. Nísìnyí ṣọ́ọ̀ṣì kan ti lé ní wákàtí 5. Pásítọ̀ sì mọ̀ pé tóun bá sọ̀rọ̀, ìjẹun òun máa tẹ́. Ìrun gan ti di wákàtí 7. Eléyìí ló fà á tá a fi ń fi ẹ̀hónú wa hàn. Ìgbà tá à ń bọ̀ ní ọjọ́ wo, àbí chọ́ọ̀chì kan, àwọn tó wà ń bẹ̀ gba more than thousand. Mo wá sọ pé imagine kọjá pé pásítọ̀ yìí, factory kan ló ṣí báyìí, làwọn èèyàn ń gba owó oṣù. Pásítọ̀ yẹn dẹ̀ kó àwọn èèyàn sínú church, wọn ló tún máa gbó lọ́wọ́ gbogbo wọn ni. Ẹ lajú, àwọn tí wọ́n kó wa sínú òwò ẹrú, àwọn ọba wa, àwọn olórí wa, àwọn àfáà wa, àwọn pásítọ̀ wa, gbogbo àwọn elders Nàìjíríà Yorùbá, àwọn ni wọ́n kó wa sí kíkiri yìí. Àwa dẹ̀ ti ṣe tán tá a fẹ́ kọ́ ọ. Eléyìí tó lè dájú ní pé àwọn náà wọ́n mọ̀ pé nǹkan tá à ń ṣe yìí, nǹkan tó lẹ́tọ̀ọ́ lágbàáyé, ó lẹ́tọ̀ọ́ láfíríkà, ó lẹ́tọ̀ọ́ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá ó lẹ́tọ̀ọ́, torí Goodluck fúnra rẹ̀, ìgbà tí Goodluck wà lórí ipò, Buhari ó jáde, ó protest against Goodluck pé ìjọba Goodluck ò dáa. Tíjọba eléyìí ò bá dà, àwa náà láǹfààní àti jáde pé ìjọba yìí ò dá, ẹ má báyé wa jẹ́. Ibi tẹ́ ìbáyé wa jẹ́ ṣe kí ni ó tó gẹ́. Ju bẹ́ẹ̀ ti wà yìí lọ, ẹ bá wọn balẹ̀, ẹ bá àgbàlagbà yìí wọ́n fi báyé wa jẹ́ báyìí àti súnkàgìrì ó tó gẹ́.
Ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ wò ó, àwa tí a bá nífẹ̀ẹ́ bàbá wa Tinubu, èmi ló kàn tí wọ́n ń pariwo, èmi ló kàn, Yorùbá ló kàn, Yorùbá nation òní ó kàn. Ẹ jẹ́ bá wa bí bàbá wa léèrè pé ṣé ó di dandan kí wọ́n jẹ president ní orí àwọn ọ̀tá wọn ni, àbí kí wọ́n padà wálé kí wọ́n wá tún lé ṣe? Bàbá ń tún ta ṣe, wọn tún lé ṣe. Ẹ wo gbogbo ilé tó ń jó nílẹ̀ Yorùbá, ẹ̀mẹ̀mí lẹ rí bàbá ń bẹ̀. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. A sọ pé a fẹ́ ta ọmọ wa, mọ̀jẹ̀ kan fi yẹn tàn wá jẹ. Ìtí aláfẹ́ ni pé Yorùbá nation. Ẹ wà tí ọdún tí wọ́n ti ń pariwo restructuring, restructuring. Ẹ jọ, kí ló dé tí wọ́n restructure? Ó wá dìsìn tá a la fẹ́ Yorùbá nation, wọ́n wá ń pariwo restructuring. Ṣé ẹ mọ̀ pé wọ́n fẹ́ fi tàn wá jẹ ni? Ẹ̀yin ọmọ Yorùbá o, tábà tiẹ̀ la fẹ́ restructure, ẹ jọ, structure wọn ló wà nílẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà tá fẹ́ restructure lé lórí?
Gbogbo àwọn ọmọ ọkọ Ilé-Ifẹ̀, gbogbo àwọn ọmọ ọkọ Ilé-Ifẹ̀, mo fẹ́ kí ẹ mọ̀, tó bá jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀yin bá ń fi Yorùbá nation yìí, ẹ bá fi ń ṣe ẹ̀fẹ̀ àbẹ fi ń wipe away time ni, ẹ lọ change mind yín o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fi Yorùbá nation wípé orílẹ̀-èdè Yorùbá ó gbọ́dọ̀ bọ́ ní oko ẹrú, gbogbo ẹ̀yin tí ẹ fi ń ṣe fọ́ọ̀mù tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ẹ mọ̀ wípé kò ń ṣeré, mo fẹ́ kẹ́ lọ change mind yín o. Ṣe ti rí nǹkan tí à ń tà fún yìí? Àwọn alálẹ̀ fúnra wọn ni o. Ok, èmi ò mọ̀ pé èní ni ọdún ọlọ́jọ́ máa bẹ̀rẹ̀, ṣùgbọ́n nígbà tá a gbé fájọlẹ̀, kí ló dé tí fá fi mú on the 12 pé ó wá dìgbà tí ọba bá tó bọ́ta ẹ̀ tó kù ń bẹ̀? Kí ló dé tí fá fi sọ bẹ́ẹ̀? Nítorí pé àwọn orúmọlẹ̀ gọ́gọ́ mọ̀ pé bàbá fẹ́ wá bá àwọn dẹ̀ máa bá bàbá sọ̀rọ̀. Àwọn fẹ́ wá bá àwọn máa bá sọ̀rọ̀ pé àwa lè máa àwa sì àwa ò tó pé bàbá lórúkọ, ṣùgbọ́n àwọn olúmọlẹ̀ á sọ pé Ògúnwùsì, etí rẹ mélòó? Ara ń ni wá, ara ń ni wá. Ohun táwọn ọmọ yẹn ń sọ lọ gbọ́ tiwọn.
Lọ gbọ́ tiwọn. So gbogbo ẹ̀yin tó bá ti ní lẹ́mìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ẹ̀ ń fi Yorùbá Nation ṣe fund, kóníkálukú lọ take it serious o. Àwọn alálẹ̀ ló ń ṣiṣẹ́ wọn o, àwọn alálẹ̀ ló ń ṣiṣẹ́ wọn o. Nídìí èyí, ẹni tó bá jẹ́ pé òun fẹ́ máa lọlé, ó fẹ́ máa padà wá, is allowed. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ifá ṣe sọ, wọ́n nígbà tí bàbá bá tó bọ́ta ní káwa tó kú òǹbí, tó dẹ̀ jẹ́ pé àwọn orúmọlẹ̀ gangan ló fẹ́ sọ ohun tí bàbá máa wá sọ níta fún wọn. Yorùbá Nation!
Lógo ibà.
Yorùbá Nation.
Lógo ibà.
Ìgbòho Ó padà dé.
Iṣẹ́ yẹn tẹ̀síwájú.
Nọ́mbà second tí Ìgbòho máa dé lélẹ̀. A lè parí ìjẹta wa àti Ajíkòbí sọ̀rọ̀ ní bàbá mi àwọn ọmọ àjẹkópa. So gbogbo àwọn tá a bá wà nílé Ifẹ̀ tí a lè jáde lórí ọ̀rọ̀ Yorùbá Nation, a kì í sọmọ fọmọ àlè ni wá. Nítorí báwo ni ẹnìkan ṣe máa dúró ẹ̀yà kan tó máa lóun máa jẹgàba lórí ẹnìkan lórí ti àwọn ẹ jọ? Ṣé ìgbà tí wọ́n pé àwọn èèyàn wa tó wà ń fẹ́ wọn ò tẹ́tí lẹ́kọ̀ọ́ nípa ẹ̀? So tí mo ṣe ń gbọ́ ibiṣẹ́ la wà tí mo fi sá pé Oòduà Nation ó ń bọ̀ lónìí, ó dẹ̀ dé, ó dẹ̀ ti dé padà náà nìyẹn. Ẹ bá wa bá bàbá wa Ògúnwùsì Ọ̀jájá kejì, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Kò sí nǹkan tó yẹ máa jẹ tí ò ní tán àfọlọ́ Ọlọ́run. Ọlọ́run ti gbé bàbá dé ipò, ó ti gbé wọn débi ẹ̀yẹ olórí aládé gbogbo ní tó bá fẹ́ gba ilẹ̀ Yorùbá. Torí kí la fẹ́ gbà? Torí Odùduwà ń bolo Odùduwà wà. Ẹ kí ló wá dé tí gbogbo support, kí ló bá wọn sọ̀rọ̀ bàbá wa tí ò dá sí? Wọ́n ní ń pa wọ́n lójoojúmọ́, wọ́n ń gbẹ̀yìn, wọ́n ń gba 30 million. Ǹjẹ́ lè lọ gbé bàbá Haúsá kẹrẹ gbé sínú àwọn ní alákìá yẹ? Ìyà yìí ti pọ̀ jù, ẹ jẹ́ ká gbára wa nínú wàhálà. So nǹkan tẹ̀mí kàn rí bẹ́ẹ̀ ni pé.
Kì í ṣèyàn nìkan kan ni wọ́n ń gbé sí, wọ́n ti ń gbé ọba.
Ẹ ní Ìkàrẹ́, àwọn èèyàn wa tó wà ní Ìkàrẹ́ tó bá ṣe ní ti ìjẹta náà, wọ́n ní àwọn ẹ̀ṣẹ̀ lọ́ta àwọn ìjòyè àwọn kalẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní tí wọ́n lé àwọn kiri. Tó àwọn express tí wọ́n náà léèyàn kiri, àwọn náà ń ṣèjọba kọ onígbà tí àwọn ti àkàtàǹtì bá kú tí wọ́n náà fẹ́ fi Fúlàní sí ipò. Ṣé Yorùbá sẹ́níkà wọn ta gúgúrú àtẹ̀pá ni? Àwọn ayé wá jìyà o, ọmọ ọlọ́gbọ́n, ọmọ olóyè ni wá. Ṣé Yorùbá Nation?
Yorùbá Nation, Yorùbá Nation. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Oòduà, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Mo kí gbogbo àwọn kábíyèsí aládé nílẹ̀ Yorùbá. Ìjà táwa ń jà yìí kì í ṣe ìjà Sunday Igboho, kì í ṣe ìjà Bánjí Akíntóyè. Àwọn ò gbà kọ́bọ̀ lọ́wọ́ èèyàn o. Nígbà tí wọ́n bá ń gbé ọba nílẹ̀ Yorùbá, tí àwọn Fúlàní ń tọwọ́ bọ bá ń dì í, tí wọ́n ń tọwọ́ bọ bá ń dì í, nǹkan ṣe nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tó ká máa gbọ́ kí gbogbo wa máa sunkún. Ẹlòmíín gbogbo kí lọ sọ torí nǹkan tó ń jẹ lẹ́yìn yóò padà tán. Bíbélì wípé aṣèrè kú ọ̀rọ̀ jọ láì mẹ́ni tó nà. Gbogbo nǹkan ló máa tán, Ọlọ́run nìkan ni ó kù. Ẹ̀yin ọmọ Yorùbá o, àwọn ò jà nítorí Yorùbá pé ẹ Sunday Ìgbòho ni, àwọn ọmọ Sunday Ìgbòho ni. À ń jà nítorí pé wọ́n ń rẹ́ gbogbo Yorùbá jẹ. Mò ń bọ̀ láti Èkó, mọ́tò tó gbé mi gba Ṣàgámù.
Ẹ jẹ́ n sọ fáwọn èèyàn wa.
Mo gba Ṣàgámù dé Jẹ̀bú, láti Ṣàgámù dé Ìbàdàn, láti Ìbàdàn délé Ifẹ̀.
Ẹ̀yin lẹ́mí lẹ́sẹ̀.
Wà láì tàláì sọ́bì láì sílẹ̀wà, kò sí ọ̀nà tó dá ń bẹ̀.
Ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi.
Ẹni tó bá ní irọ́ ni mo pa, kó wá sọ.
Ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi tẹ̀ ń wò wá nílé, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ join wa, kẹ́ ẹ join wa látara lórí Facebook. Mo fẹ́ ní kẹ́ ẹ join wa lórí Facebook. A fẹ́ play àwọn orin kọ̀ọ̀kan and orí fóònù yìí nìkan náà ni àwọn orin yẹn wà. So ẹ kàn bá wa migrate sórí Facebook wa, Koiki Media lórí Facebook. Ẹ bá wa join ẹ, Koiki Media lórí Facebook. Ẹ má wò ó, tún sọ fáwọn èèyàn wa, èèyàn wa nílé lóko lẹ́yìn òde, fóònù kan náà ló wà lọ́wọ́ mi, orin náà sì wà nù ẹ̀. So ẹ bá wa migrate sórí Facebook wa lórí Koiki Media. Ẹ kàn Koiki Media, Koiki Media lórí Facebook, ẹ kàn search, ẹ jẹ́.
Lẹ́yìn tí Fúlàní pa ọmọ Yorùbá, tí wọ́n pa ọlọ́kadà tó
Kò sí nǹkan tá a lè ṣe.
Akbar. Ànábì sallallahu alaihi wasallam.
So ẹ jọ̀ọ́, ẹ bá wa join lórí Koiki Media lórí Facebook. Ẹ bá wa lọ sórí Koiki Media lórí Facebook.
Tí wọ́n bá fẹ́ gba dúkìá yín, ẹ bá wọn jà. Tí wọ́n bá pa yín, ẹ wọ àrìjọ náà, ṣùgbọ́n tí ẹ bá pa wọ́n, wọ́n padà wọ̀ náà ni.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.